Alaikum warahmatullahi wabarakatuh. Wọ́n fi ọ̀rọ̀ ọmọ mi, ọmọ Akuri, wọ́n fọ̀rọ̀ ẹ̀kan ránṣẹ́ sí mi. Wọ́n ló sọ wípé àfọ̀ ní Sufi kan criticize Shehu Tijani kankan. Musa ń rẹ́rìn ní nígbà tí o fídíò yẹn ó sọ̀rọ̀ sí Ọlọ́nà Mùtẹ́rù olùmọ̀ọ́kàzì lọ́wọ́. Ó wá lọ mọ́rọ̀ kan wá pé àfa kan pé ẹ wá wò náà, ó sọ pé ìtàfà yẹn sọ nípa Shehu Tijani, àfa yẹn ti wá dà fáàrẹ níwájú ẹ̀ torí wípé ó criticize Shehu Tijani. Inú mi wá dùn pé òkè ṣe ọ̀rọ̀ àfa yẹn wá ní ó kàn báyìí ní good. Bilal azim wàhálà ẹ̀, mo ní tíra yẹn lọ́wọ́, mo dẹ̀ mọ gbogbo ìtàfà yẹn sọ nípa Shehu Tijani. Bọ̀ ìbéèrè kan tí mo fẹ́ kọ́kọ́ bí ọ ni wípé tán bá bí ọ rè, wọ́n á bí ẹ̀kan bàbá rẹ̀ dà dáhùn fídíò yìí. Àfáà tó ló criticize Shehu Tijani yẹn tó ti pè láàfáà ní ìsìn torí pé ó criticize Shehu Tijani yẹn, so criticize tasawuf. Hafiz Ahmed bin Muhammad bin Asidiq, onísúfì láàfáà yẹn, kí wá lóde tó fi criticize Shehu Tijani? Ìtò mọ̀ ni màá tún sọ fún ọ yìí. Ìdí ni wípé nígbà tí Shehu Tijani dé pẹ̀lú tọ̀ríkọ̀ ẹ̀, most àwọn èèyàn tí wọ́n ń di ọmọ kí o Shehu Tijani tán bọ́ sí tọ̀ríkọ̀ Shehu Tijani, inú tọ̀ríkọ̀ kan ni wọ́n ti ń kú o. Nínú ṣẹ́rùtù tọ̀ríkọ̀ Shehu Tijani, alishrak ó wà nínú lọ́dọ̀ àwọn àrífì, àwọn kíní kan wà tó fi jẹ́ pé téèyàn bá ti join tọ̀ríkọ̀ Shehu Tijani, tọ̀ríkọ̀ tó fi ilẹ̀ yẹn, ó gbàgbé ẹ̀ bíi pé kò sí rí. Gíra yẹn ló wà lẹ́mìí àáfàá yẹn. Ò gbọ́ tí wọ́n fi criticize Shehu Tijani, kìí ṣe pé wọ́n criticize tasawuf. So ti gbọ́ mi yé báyẹn? Onísúfì ni Hafiz Ahmad bin Muhammad, ó ti ọgbà bin Asidiq, onísúfì ni. Tó ti ọ̀dá nìkan sọ wàláhì, o mọ kankan, o mọ ẹni tí. Ó jìnnà sí mọ̀ gan, ó jìnnà sí ládàbí gan, ó jìnnà sí gbogbo ohun téèyàn máa ń kó jọ tí wọ́n fi máa ń mọ̀ wípé àáfàá torí ẹ̀ pé lélẹ̀. Kí ló ṣe é tó farabalẹ̀? Lóòótọ́ ni pápá yẹn kọ tíra tí wọ́n ń pè ní Ajawabul Mufid Lisa'ilil Mustafid. Bẹ́ẹ̀ ni, ó parọ́ bó ṣe wá sọ kankan, ó ti wá ṣe kíni kan. So o mọ̀ pé o ti pàfà yẹn láàfáà nítorí wípé ó criticize Shehu Tijani, ó sì kápító ti criticize Shehu Tijani jáde báyìí. Very good. Tí wọ́n bá bí ọ̀rẹ́ jáde, kí láàfáà yẹn sọ nípa Ibn Taymiyyah? Àfáà yẹn sọ pé Ibn Taymiyyah ẹni àìjírí, ẹni àìjíkò ni, ó lálàdánwò ni, ó ní àdúwùlá wa rasul, ó lọ́ta Ọlọ́run, ọ̀tá ànẹ́bì ní Ibn Taymiyyah. Kèése mi mo sọ bẹ́ẹ̀, ó sọ pé dìdìrín ló ní súfì mi tó yanu pé smb kan bú Ibn Taymiyyah. Àfáà tí ọmọ yìí lọ fi sẹ̀rí ipe ó criticize Shehu Tijani ní sọ̀rọ̀ yẹn pa Ibn Taymiyyah, ó ní ọ̀tá Ọlọ́run, ọ̀tá ànẹ́bì ní Ibn Taymiyyah. Ah, ó ní kèése tí Ibn Taymiyyah nìkan ló bàjẹ́ o, ó látàwọn àfáà tí wọ́n ń pè ní Sheikhul Islam gan. Ó láyé gbogbo yín ti làbà. Ó lẹ ah, ó ní kò yẹ kẹ́ ẹ rójú, kò yẹ kí ìkẹ́ Ọlọ́run kò yẹ kẹ́ ẹ lẹ́tọ̀ọ́ sí ìkẹ́ Ọlọ́run torí pé Ibn Taymiyyah Sheikhul Islam. Ó lọ́ta Ọlọ́run ni, ó lọ́ta ànẹ́bì ni, ó lọ́ta àwọn sọ̀hábà ni. Nínú same tírà tí ọkùnrin yìí kà jáde ni o. Ah, mi fẹ́ kọ́kọ́ fún ìní fún page sọ pé nǹkan tí mo ń sọ yìí, sọ pé rọ́ ni. Ìwọ kan jáde sọ pé kò sọ bẹ́ẹ̀ sí Ibn Taymiyyah. Àfáà yẹn sọ̀rọ̀ gan o, ó sọ̀rọ̀ sí Ibn Taymiyyah gan o. Ó lọ́ta Ọlọ́run, tá nẹ́bì ni o. Ó ní ẹni àìjírí, ẹni àìjí kò ní Ibn Taymiyyah o. Ó lẹ́ni tó jẹ́ pé tẹ́ ẹ bá ti tí ọmọ yín bá ti tẹ̀lé, ẹ ti sọmọ nù. Ó ní Ibn Taymiyyah o. Àfáà yẹn consider Shehu Tijani as mùsùlùmí, but òun ò fọ́ fún doctrine Shehu Tijani, ọ̀nà gbà ṣe nǹkan rẹ̀ òun ò like ẹ̀. Shehu Tijani strict ṣe get. Àfáà yẹn ní Ibn Taymiyyah ẹ ṣe mùsùlùmí. Kéèsè mi mo sọ bẹ́ẹ̀ o. Àfáà tó fi sẹ̀rí, tó ti sọ wípé àfáà ni, tó ti sọ wípé ọ̀rọ̀ rẹ̀ ṣe tẹ̀lé, tó lọ mọ́rọ̀ rẹ̀ wá nípa Shehu Tijani, òun ló sọ̀rọ̀ yẹn o. Àwọn ní Ibn Taymiyyah kí ó má sọ nǹkan mi tó kọ́kọ́ jẹ́ pé nǹkan kan tó kàn rí kànú tíra yẹn ni pé ó ní Ibn Taymiyyah, ó ní àdúwòlá ni, pé ọ̀tá Ọlọ́run ni, wa Rasul, àtọ̀tá ànábì. Sólórí burúkú kọ́ lọ̀tá Ọlọ́run àtọ̀tá ànábì? Afáà yẹn ló pe Ibn Taymiyyah gbogbo orúkọ tí ó dá yẹn náà. Èmi kọ́ ni mo sí tíra yìí o. Táwọn èèyàn bẹ̀rẹ̀ sọ pé ẹ sáwọn tíra tó yẹ kẹ́ ẹ mọ kàjáde lélẹ̀, ẹ̀yin náà lẹ́jọ́ bá Islam jẹ́ sórí ẹ pé mo ń sọ fún ẹ níbi tí ó kà fún ẹ nínú tíra yẹn ni o. Àwa ti rí tíra yẹn tẹ́lẹ̀. Àyíká tèmi tẹ́lẹ̀ ni wípé tí n bá kantáfà yẹn sọ ń pa Ibn Taymiyyah, òun náà ó béèrè wípé kí láàfà yẹn sọ ń pa Shehu Tijani.
Ó ti ọ̀sán ìní bú bàbá oní bàbá tí n bá fẹ́ yóò bú bàbá mi. Ó ti ọ̀rọ̀ sáà nìkan tí mo ń sọ báyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí mi ṣe kátìrà yẹn á ti ní lọ́wọ́ tẹ́lẹ̀, àwa nìyà yàtọ̀ fún tíra yìí. Ṣé ẹ mọ̀ pé àfa yẹn tún kéé ṣe Ibn Taymiyyah nìkan, ó sọ ọ̀rọ̀ Muhammad bin Abdul Wahab. Ó ní sẹ́ẹ̀rọ lórí burúkú Muhammad bin Abdul Wahab tiẹ̀ bá fa yẹn ṣe sọ nìyẹn. Ó ní sẹ́ẹ̀rí olórí burúkú Muhammad bin Abdul Wahab tiẹ̀ ṣe gbọ́rọ̀ yẹn. Wa yakfi anna qarna shaitan, kò gbé orúkọ Muhammad bin Abdul Wahab wa. Ó ní wa yakfi anna qarna shaitan an-Najdi. Ó ní sẹ́ẹ̀rí aládàáwọ̀ ọmọ Muhammad bin Abdul Wahab ti ọmọ Najdi, ọmọ òfò yẹn. Àfa yẹn ló sọ bẹ́ẹ̀. Àfa tó ti pè láàfa, má gbàgbé o, má gbàgbé kí mi kọ́ mo mú tíra ìwà o, ìwọ ló mú tíra ìwà o, ìwọ ló jẹ́ àmọ́ kan tó wà nù ẹ o. Ó ní Muhammad bin Abdul, ó ní kì í ṣe èèyàn rè, ó lẹ́yìn ẹran òun ni, ó lẹ́ran bọ́n ni àwọn tó ń fẹ̀yìn wọn tí àgbà ni. Ó ní kì í ṣe ẹni tó yẹ kéèyàn fọmọ sí lọ́dọ̀ òní Muhammad bin Abdul Wahab, bó fọmọ tí ó ti sọmọ nu. Ó ní Muhammad bin Abdul Wahab ẹni ègbé, ẹni ẹ̀kọ́ tí wọ́n ń pè ní ṣéwìlì Islam yẹn. Sórí pọ́nrọ̀ yẹn clear, ó pè ní kọ́dùnú ṣètọ́nù straight, torí pé hadith yẹn wà ní tòótọ́ wípé kọ́dùnú ṣètọ́nù ni. Tó bá lọ wò, barik fi shamina wa fi yaminina, hadith yẹn, ó ní táwọn sàhábà ń béèrè pé wà fi najdina, tánàbí ní pé hunaka zalazil hunaka yatlu qarnu ṣètọ́nù, pé àgbákò ọmọ tí ó wà da Islam rú, tí ó kọ̀ yín ọmọ sóbì ẹ̀, tí ó kọ̀ yín gbogbo yín síra yín nínú Islam, pé Muhammad bin Abdul Wahab ní lanatullah alayhi àti gbogbo àwọn tó tẹ̀lé lápapọ̀. So ọ̀rọ̀ yìí kò fọ́ ni, wallahi billahi lazim, ìwọ ló lọ kátìrà yìí. Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà sí Uthaymin, olórí ibú àfààní ó lọ so kẹwàá ló lọ kátìrà yìí. Wallahi èmi kọ́ mo ń sọ̀rọ̀ yìí, Hafiz Ahmed bin Muhammad bin Siddiq bin Asidiq, òun náà ní ó sọ̀rọ̀ yẹn tó pè ní tó ní onísúfì ẹgbẹ́ wọn ni. Ẹ wá gbọ́n tó sọ nípa ṣé ó Tìjàní ní tó sọ nípa àwọn Ibn Taymiyyah àkókò sí àwọn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ á gbàgbé ọ̀rọ̀ kan o. Ẹ jọ̀ọ́, torí onísúfì alábòsí, alábòsí pọ̀ ní onísúfì o, wọ́n máa jáde pé ah, SMB ẹ bá máa tọ pẹ̀lú ọbọ̀ jáwùrà nǹkan kan pé ah, àwọn ó ti sọ̀rọ̀ nípa ẹ̀yìn náà bá máa ṣe bẹ́ẹ̀. Tíra tó kà gangan, ẹni ó lọ kan tí ó sọ táfà yẹn sọ nípa Ibn Taymiyyah jáde fún yín àti Muhammad ibn Abdul Wahab àtàwọn àfa àwọn tó kù pé ṣèjà mi ń bá anybody jà. Ó ti sọ wípé ó sọ tí ò dá nípa ṣé ó ti já ni. Mo ti sọ reason táfà yẹn fi sọ. Kí làfà yẹn sọ nípa Ibn Taymiyyah àti Muhammad ibn Abdul Wahab tó o bá kà fáwọn èèyàn pé àìṣe déédéé ló wà lára àfa oníṣúfì tí ń pe Ibn Taymiyyah ní Sheikhul Islam. Sheikhul Islam báwo? Islam wo? Kèfèrí làfà yẹn sẹ́, according to ẹni tí yẹlí mọ̀ pé láfa kìí ṣe èmi ò sọ̀rọ̀ kankan sí mi. Ah, Ibn Taymiyyah báwo? Èmi ò mọ Ibn Taymiyyah. Ṣé mi mọ Ibn Taymiyyah ni? Èmi kọ́ mọ̀ pé Ibn Taymiyyah gbogbo nǹkan tí mo sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ má parọ́ ẹ̀ mọ́ mi. Ìtí àfa tẹ́ ẹ pè láàfa sọ, Hafiz Muhammad bin Muhammad bin Asidiq, ìtàfà yẹn sọ ni mò ń sọ. Ó lẹ́ni àìjírí ẹni àìjí kó làwọn tó tẹ̀lé Ibn Taymiyyah gan, lanatullahi alayhim jami'an, amin. Bá fà yẹn, àfa yẹn tó sọ nìyẹn, torí wípé ọ̀tá Ọlọ́run, ọ̀tá ànábì, lánàtúlá àléyìm, òun ni ó tọ́ sí wọn. Ó lọ́tà Ọlọ́run, ọ̀tá ànábì ni wọ́n. Ó láwọn ọmọ yẹn, tẹ́ ẹ bá rọ́mọ kan tó tẹ̀lé Ibn Taymiyyah, ó lọ́mọ yẹn kò lè lẹ́kọ̀ọ́ mọ́ láyé, kò ságbàlagbà kankan tí ó jọ lójú. Ó ní Ibn Taymiyyah ẹ̀ṣẹ̀ ṣé olè Islam. Ó ní Muhammadu bin Abdul Wahhab, ó lólórí burúkú ayé lòun tiẹ̀ kọ́rùnù ṣètọ́ ni. Ah, àfàyẹn náà ìtàfàyẹn sọ ti pọ̀ ju. Ah, èmi gan fìlì pé ìtàfàyẹn sọ ti pọ̀ ju. Ó ní òsèmí ọ̀ oníṣẹ́ lórí ibú kan wá tó àwọn òsèmí ni. Ó lọ alábòsí ni wọn, àbòsí náà fi lu ayé. Ó ní wọn wà máa parọ́ pé táwọn yìí làwọn ń pèpè sí. Ó ní wọn fẹ́ wá dàlú yín rú ni. Ó ní tí wọ́n ti bàjẹ́, tẹ́ bá dẹ́ni tó tẹ̀lé wọn gan tiẹ̀ ti bàjẹ́. Ó ní à tó ní ó ní à mọ́sí àwọn tí wọ́n tẹ̀lé wọn yẹn, ó látẹnujẹ ló pa wọn, ó ló ń jẹ náà wá débẹ̀. Ẹni kò kà fún yín. So ìwọ ló dá ọ̀rọ̀ yẹn lẹ̀ ká jáde fáwọn. Bá bí ọrẹ sọ́n tó sọ́n pa Ibn Taymiyyah àti Muhammadu Bana, gbogbo àwọn àfáà yín, gbogbo àwọn àfáà yín ló pè lésù, gbogbo àwọn àfáà yín ló pè ní ẹni àánú, ẹni òfò, ẹni tó wá dà sílámù rú, ẹni tó yẹ ti sọ ábí. Ó lẹ ètì ànábì, ó lẹ́yìn lẹ́ẹ̀mọ sọ pé ànábì jẹ gbèsè kú. Ó ní ẹ ètì ànábì, ó lẹ́yìn lẹ́ẹ̀mọ sọ pé ìyá àti bàbá ànábì wà nínú iná. Olórí burúkú tẹ́ ẹ máa ń bá káàkiri nìyẹn. Ṣe kẹ́ fún mi nínú méjèèjì, nínú kó jáde sọ wípé ọmọ yẹn irọ́ ní ń pa o, àfáà yẹn ò sọ bẹ́ẹ̀ o, àbí kó sọ fún mi pé àfáà yẹn ṣàfáà mọ́. Ṣèkan nínú méjèèjì. Àfáà yẹn jáfa wájú ẹ, ó jáfa olóòótọ́, torí wípé Ó sọ̀rọ̀ tako Ṣéhù Tìjání. Ó gbọ́ o. Nínú kó wá jáde ní ìsìn láti sọ fún mi pé irọ́ mo pa, kò sọ tí ò dá nípa Ibn Taymiyyah tí mo sì rí fáwọn èèyàn síbi tó wà, àbí sọ fún mi wípé àfáà yẹn ò kí ń sa àfáà mọ́. Tíra tó mú jáde ni mo fi sẹ̀rí o, mi mú tíra mi wá o, ó ti pàfáà yẹn láàfáà o. Wàláì mi lọ́jù mo ní mi ok àṣẹ fìlà, mo mú tíra mi wá fún tíra àfáà mi, tíra àfáà yẹn mi bọ́ tíra àfáà yẹn náà ni àfáà tó ti pè láfa, ó sáà ti gbà fún páfà ni. Kí ló sọ nípa Ibn Taymiyyah? Ẹlòmíín náà lè bá gbé Gẹ̀ẹ́sì o. Mo ti rìfá rẹ sínú tíra tó lọ wò sọ̀ntí àfáà yẹn tó ti dà fáwọn wájú yín, torí pé kìrìsáìsì ó ti já nìyẹn. Sọ̀ntàfà yẹn sọ nípa Ibn Taymiyyah àti Muhammadu ibn Abdul Wahhab fún wa. Ẹ mọ̀ fínra, ẹ mọ̀ tọ́jà. Ó jáde sọ wípé ṣé Ibrahim tẹ́ ń pè ní wòlíì, ibo ló kú sí? Kò tó 12 hours tí mo fi dáhùn pẹ̀lú fídíò wípé St Thomas Hospital ló kú sí ní London. Tó bá jẹ́ wípé ànábì tó pé St Thomas Hospital wà láyé lálẹ́ ànábì, St Thomas Hospital yẹn lànábì ó papòdà sí torí ààrẹ yẹn, torí pé tó bá yẹ kó hospital tó dáa jù nìyẹn, ibẹ̀ ní kú yẹn ó kà ànábì mọ́. Bàbá, mo wá béèrè pé bo ni Ibn Taymiyyah kú sí? Ó ti lé ní oṣù 3 ní ìsìn the same, kò sẹ́ni tó jáde sọ. Ó yẹ kẹ́ ẹ sọ tí Ibn Taymiyyah kú sí náà. Ìgbà tẹ́ ẹ mọ̀ wípé ẹ nílé mọ̀ dáhùn padà, kí lẹ́ mọ̀ dá ọ̀rọ̀ lẹ̀ sí báyìí nísìnyí? Ò ní lè jáde sọ tó sọ nípa Ibn Taymiyyah nísìnyí. Kí ló láì làwọn ìwọ̀n ò ní jáde sọ? Kí ló bẹ̀rẹ̀ sí? Ìgbà tí mo béèrè ọ̀rọ̀ Ibn Taymiyyah pé ibo ní Ibn Taymiyyah kú sí, so jáde sọ sábì ọ̀dà kò jáde sọ. Most àwọn èèyàn mọ̀ pé wọ́n ní Ibn Taymiyyah kú sí náà. Ìwọ ló jẹ́ mọ̀ náà, ìwọ ló jẹ́ mọ̀ pé ẹ̀wọ̀n ló ti ló kú sí. Kèé sì ṣe pé kínní ọ̀rọ̀ wípé ká sáré mọ dáfà tí wàá pé mọ pààyàn, mọ pààyàn, mọ pààyàn, assassin, killer bin, òun ló fà á tó fi ń so ti understand báyẹn, tó sọ pé káwọn ọkọ àtìyàwó kan máa fira wọn lẹ̀, tó yẹ pé ọ̀rọ̀ tó yẹ pé kó sáré bí kọ́kọ́ àtìyàwó kó sáà dá lérú gbogbo ẹ̀ tí Ibn Taymiyyah mójútó, òun ló gbé lu ẹ̀wọ̀n, bó ti ẹ̀ sí pé òun ò padà fẹ́yàwó náà. O understand? Ìwọ ló jẹ́ káwọn èèyàn mọ kínní ẹ̀ ń tọwọ́ bọ̀ wá lẹ́nu, ẹ̀ mọ̀ gbọ́ mọ̀. Tíra tó mú jáde mo kà nísìn, ó ní mo rí fáwọn èèyàn sí nísìn. Kí ló mọ̀ dá wa lálẹ́ sí? O lè tán, ó mọ̀ bẹ̀rẹ̀. Ṣé ká tún sọ mọ́ tí ẹni ẹ sọ ń pa Ibn Taymiyyah? Yàtọ̀ pé ó pè lórí burúkú, ọ̀tá Ọlọ́run, ọ̀tá ànábì, tó pé Muhammad bin Abba ẹni ègbé, ẹni ẹ̀kọ́ àgbègbè ẹ̀yin tẹ̀ tẹ̀lé náà, lanatullahi alaykum jami'an, àmín. Ṣé ká tún sọ mọ́? Wàláì, tó o bá sọ̀ra tó ó kàn ó àwọn ẹni àwọn tán jágbàlagbà inú yín, ó kàn máa bà wọ́n nu jẹ́ ni, because n tán máa gbọ́ bọ́ sọ́wọ́là ọ̀rọ̀ Ibn Taymiyyah, Muhammad ibn Abdul àti àwọn ọ̀tá Ọlọ́run yòókù láti sọ yẹn o, lanatullahi alayhim jami'an wa ashabihim wa ahbabihim, àmín.